Tí àánú bá ń sọ̀rọ̀, kí lẹ fẹ́ fi àánú wé ná? What can you compare with mercy? Mercy supersedes everything. Bí àánú bá ń sọ̀rọ̀, ẹni tó ń ṣiṣẹ́ kó lọ jókòó síbì kan. Tí àánú bá ń sọ̀rọ̀, ẹni ń gorí òkè kó wábì kan jókòó sí. Bí àánú bá dé, ẹni tó mọ̀ ọ́n ṣe kó lọ jókòó síbì kan. Àánú tí sọ ẹni tí ò mọ̀ ọ́n ṣe dẹni tó mọ̀ ọ́n ṣe. Àánú tí sọ àbúrò dẹ̀gbọ́n. Àánú tí sọ ẹni ẹ̀yìn dẹni iwájú. Àánú tí mú kẹ́ni tán rò pin kó dẹ̀ di ẹni tí ayé ò lọ́ mọ́ bá. Kí la parí live fún ọmọ yìí sí lánàá? Ìrọ̀lẹ́ àná la gbé ọmọ yìí wá. Ẹ má gbàgbé pé it was day before yesterday we brought this family to our program lórí Facebook. It was day before yesterday, that was Wednesday, àbí? Wednesday la gbé wọn wá. In fact, àwọn àti máa nǹkan tá a gbé tán ní spinal cord la gbé. Glory be to God, owó wọn ti lé ní 3 million báyìí, about 3.3 million. A máa fún ọmọ máa tó ní spinal cord issue, wọ́n fún ní 1 million, àwọn làwọn ní 2.3. Bẹ́ẹ̀ bí ó ṣe dìrọ̀lẹ́ àná, ibi tí mò ń lọ rèé. Àwọn á gbé ọmọ yìí, èmi kàn dẹ̀ ní kó kọrin, ká dẹ̀ wo kí ni ká ṣe. Kì í ṣowó gan pé kí ni ká ṣe o. Ọ̀yá ọba àdìpọ̀, àwọn èèyàn tún fóònù náà lówó. Bí ilé àná ṣe ṣú, behold, by 11 p.m. yesterday night, ní 11 lánàá, mummy kan bá pè mí, "Daddy, àwọn ọmọ yìí, àwọn ò fẹ́ kán rent ilé." Mo ní, "Àmọ́ mi kódà a ti lọ wálé tán máa gbà wọ́n láwọn ò fẹ́ kán rent ilé." Mo ní kí wàhálà máa ṣe? Bá ń gbójú wọn, bá ń gbójú gbogbo wọn náà. Ẹ má ti sọ kankan, ẹ kàn juwọ́ sáwọn èèyàn, ẹ kàn ju ọwọ́, ẹ kàn ju ọwọ́. Hope you do not forget this woman. She is the widow with six children. She is the widow with six children. Opó tó ní ọmọ mẹ́fà. Ah! Wò mí mummy, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣíà fídíò yẹn. Oṣù February, ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Nǹkan àánú ló ń ṣẹlẹ̀ yìí. Ìwọ náà wàá tap nínú ẹ̀. Mo pàṣẹ, ibi o ti ń wò ó lóṣù yìí, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Má dá fídíò yẹn wò, tètè mọ fáwọn èèyàn pé ẹ wá wo àrà tó ṣẹlẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí. Mummy yẹn wá pè mí. Bí mummy yẹn ṣe pè mí, "Daddy, kí la fẹ́ ṣe? Mi ò fẹ́ káwọn kan èlò náà ti rí." Mo ní àwo tó ti rí nì ẹ, àwọn tí wọ́n ti rí 2.3 million táwọn yẹn ti dá fún wọn. Ìyẹn mò ń sọ̀rọ̀ alẹ́ àná. Wọ́n ní àwọn ò tiẹ̀ ní fìyẹn ṣe, pé owó tán dá fún wọn kí yẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Mummy, kí ló dé? Wọ́n ní àwọn single handedly, nípa orí ọ̀fẹ́ Jésù, àwọn fẹ́ wo táwọn lè ṣe fún wọn lórí ọ̀rọ̀ ilé. Mo ní ṣe fẹ́ gbalé fún wọn ni? Wọ́n láwọn ò gbalé o. Kí wàá lẹ fẹ́ ṣe? Wọ́n ní àwọn fẹ́ kọ́lé fún wọn. Mo ní màá. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn fẹ́. Mo ní ẹ ṣe yàrá kan? Wọ́n ní rọ o. Wọ́n láwọn fẹ́ kọ́ three rooms and a parlour fún wọn. Mo ní that is three bedroom flat. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Èlò ní ó cost nínú foundation wọn bó láṣẹ ṣe? Mo ní wow, three bedroom flat. Mo ní ìyẹn mọ̀ máa lọ bí 15 million àti ilẹ̀ àti wọn kọ́lé, torí ara fence ẹ̀ díẹ̀. Mummy yẹn ní no problem. Èmi àwọn wòlíì, wọ́n ní kí n má tì í kọ́ tiẹ̀. Wọ́n ní kí n wo orí aago mi. Wọ́n lérò la máa rí half plot. Mo la máa rí half plot ní 1 million. Wọ́n ní òkè àti ilẹ̀ àtowó, kí n má worry. Wọ́n ní kí n wo orí aago mi. Mo kàn gbọ́ gbọ̀ngàn ni. Kí ni mo rí? Mo bá rí ₦4 million instantly. La lọ pé obìnrin lánàá. Kí ló ṣe ń gbà takò wá? Wọ́n dákú. Alẹ́ àná yẹn lè sà kí n tó sun wọ bíi two. Bó ṣe dákú lọ gbọ̀nràn nù pé ẹ́ láyé òun tó ń wáyé. Àǹtí, òun lè ń gbọ́ yìí. Ilẹ̀ tí wọ́n ní abáyín rà, ibẹ̀ la wà yìí. Orí ilẹ̀ la wà yìí, orí ilẹ̀ la wà yìí, orí ilẹ̀ la wà yìí. Bó o lẹ́sẹ̀? Ah, oh my God, ẹ́.
Ẹ ṣé, adúpẹ́ sà o. Ẹ ṣé o, ẹnì dánìkan ṣayé ní. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dìbàjẹ́ o. Àánú ò máa wọlé ní lọ́pọ̀lọpọ̀ fẹ́yìn náà o. Ẹnì rárẹ̀ ẹnì.
Tó bá fún wa láàyè, ó yá bá ó yá kọrin.
Ìdúró
Ó sọ̀rọ̀, ó ti pọ̀ ológun báyìí, ó ti dẹ̀rí báyìí. Wọ́n á fẹ́ kó o sọ òkè dáadáa, ó yá.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láàyè tí ara nù gbà láyé.
Ah!
Ìyìn máa ń dúró de ọ́ ò lẹ́nu wa.
Tún kọ lẹ́ẹ̀kan sí iṣẹ́ méjì sí.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láàyè tí ara nù gbà láyé.
Hey! Hey!
Ìyìn máa ń dúró de ọ́ ò lẹ́nu
Ó kù ẹ̀kan ọmọdé yìí, Ṣẹ́gun, ó kẹ̀kan.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa.
Hey!
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa.
Ẹ dìde.
Bẹ́ẹ̀ bá fún wa láàyè tí ara nù gbà láyé.
Ah, hey!
Ìyìn máa ń dúró de ọ́ lẹ́nu mi.
Mo fẹ́ kó fáyà yẹn díẹ̀. Ó yá.
Mísàrò bìíní wọ́ jìnnì akwadi ní wo bìíní wọ́sẹ̀ bìíní.
Ẹ má ti já lọ bẹ̀, má ti mìíní wọ́ parí àmọ́. Ah! Ọlọ́run tó tó rẹ o, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o. Mo ní mọ́mì, ah, ilé foundation wọn fẹ́ bẹ̀rẹ̀ project báyìí lórí pé a fẹ́ kọ́ building ńlá fún arúgbó opó. Wọ́n níyẹn wọ́n lọ́tọ̀ àwọn o. N tí Ọlọ́run bá wọn sọ ni pé, n tẹ́mi Ọlọ́run bá wọn sọ ni pé, ohun tí ara ń rò fún àwọn ni pé káwọn kọ́lé fún wọn. Wọ́n wá ní wọ́n máa kó wọnú ilé yẹn kí n tó travel ní on the 29 fún program wa ní UK. Wọ́n ní wọ́n máa kó wọbẹ̀. Yé! Today is what? Today is 2nd of February. Ẹ gbọ́, sọ ṣe é ṣe. Màmá yẹn wọ́n ní, "Daddy, ẹ má dẹ́ anybody láàmú o." Wọ́n ní owó tó ti dá fún wọn, wọ́n ní donation tó ti fún wọn yẹn, wọ́n ní yẹn kán tiẹ̀ mọ́ mú mọ́ wọ́n lọ́tọ̀. Àbẹ́ni kò gbọ́n tí mò ń sọ ni. Ẹ súnmọ́ bí wàá orí ilẹ̀ wọn la wà yìí, àti wá bá wọn gẹ́ẹ̀tì ilẹ̀, kódà material ti ń bọ̀ lójú ọ̀nà. Màmá yẹn ní owó tó ń dá fún wọn tẹ́lẹ̀, the money that was donated to them before, màmá yẹn ní kó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n láwọn ò kọ́lé, àwọn ò tún kọ́ ṣọ́ọ̀bù.
Olúwo ṣé o, ọbọdé májẹ̀mú ṣé o.
Ẹ tí gbàgbọ́ báyìí.
Ṣé o, ah.
Ẹ tí gbàgbọ́. Ẹ dìde. Wọn tí gbàgbọ́. Ó máa ń báyàn lójijì ni, ó máa ń báyàn lójijì ni. Meanwhile, live ìrọ̀lẹ́ àná yẹn ni màmá yẹn wò. It was the live it was the it was the program of yesterday's evening tí a ṣe níbi 6 nrọ̀lẹ́ tọmọ ifi ń kọrin. It was the program the woman watched. Màmá yẹn dẹ́ pé, ẹ̀rù Ọlọ́run bà mí. Wọ́n ní, "Daddy, single-handedly I want to build house for them." Ah, ẹnìkan lè sàmí kọjá ọgbọ́n rẹ, kọjá ìmọ̀ rẹ, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ wà ní UK tá à ń bọ̀ níparí oṣù, àkórí program yẹn náà ní is mercy. Ah, Ọlọ́run, mi gbọ́dọ̀ fi làkàkà ṣe mọ́, mi gbọ́dọ̀ fi ògùn ṣe mọ́, mi gbọ́dọ̀ fọgbọ́n mi ṣe mọ́, fi àánú rẹ ṣe. Ah, a whole house. Ẹnìkan dẹ̀ ní, "Ẹ má worry, daddy, ẹ má disturb anybody, daddy, ẹ má disturb anybody." Àwọn nìkan ibi tẹnu ti ń yà mí nìyẹn. I never mentioned it. In tí mò ń plan ni pé pẹ̀lú 2.3 àbí 2.5 million wọn, wọn á gbalẹ̀, wọn á bẹ̀rẹ̀ business, wọn á dẹ̀ máa ṣe á ká wọn ọmọ sọ́dọ̀, àṣẹ ilé máa yọ. Wọn làwọn kọ́lé three bedroom, wọn á ṣe compound, wọn làwọn ó tún bá wọn yọ ṣọ́ọ̀bù. Ẹlẹ́dàá ayé àti ọ̀run, lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ̀mọ́ yẹn ti send ₦4 million. Iṣẹ́ máa bẹ̀rẹ̀ báyìí. Ilẹ̀ yẹn rèé. This is the land. Ilẹ̀ yẹn lọ́wọ́ yìí. Ilé Muideen rèé lẹ́gbẹ̀ẹ́ Muideen dáná ilé Muideen yẹn. Camp lẹ́ńwó lẹ́gbẹ̀ẹ́. So ẹgbẹ́ camp náà wà, ẹgbẹ́ camp ni wọ́n wà, ẹgbẹ́ camp ni wọ́n wà. Ilé ẹgbẹ́ ilé àwọn bàbá Sùbìbì náà wà. So ẹgbẹ́ camp. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ wá dúpẹ́, ẹ wá dúpẹ́. Kọ́mọ yẹn wá kọrin.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ rà àánú gbà o, ẹ ní jẹ́bàjẹ́ o, ẹ ní jábọ́ o.
Gbórí sókè, gbórí sókè.
Ògo yín ò ní lọlẹ̀ o, ògo yín á máa lọ òkè sí ni o. Ẹ ṣé gbogbo ẹ tó ràn mí lọ́wọ́, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní ráre kẹ́yìn ayé yín o, àtijọ́ àti mú yín ò ní bọ́ sí nira o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Máa rà àánú gbà o. Àánú ò ní jìnnà sí yín láíláí. Àánú máa máa búyọnu ayé yín ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Àtijọ́ àti mú yín kò ní há níbì kankan o. Ẹ máa lo òkè ní ẹ̀ní lọlẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yá ọmọ yìí, ó yá, máa fún wa lórin, fún wa lórin, ó yá yá.
Ẹ ṣé o.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa.
Ẹjọ́ kọ̀.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láyè
tí ara ẹnu gbà láyé, ìyìn dúró lẹ́nu wa.
de ọ́ ò
Again.
Ọlọ́run Adémọ́lá, ìyìn dúró lẹ́nu wa.
de ọ́ ò Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa.
Bẹ́ẹ̀ bá fún wa láyè tí ara ògbòlò láyé, ìyìn dúró
De ọ́ ò
Ó yá, ìwọ nìkan wá kọ́, ẹ dìde padà. Ó yá, ìwọ nìkan kọ́.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Ìyìn dúró de ọ́ ò lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láàyè tí ara nu gbà láyé. Ìyìn máa ń dúró de ọ́ ò lẹ́nu wa.
Ẹ yá kọ̀ mí.
Mo mọ̀ pé tẹ́ bá gbé dìde kò tún wó mọ́. Èmi mọ̀ pé tẹ́ bá gbé dìde ó kò tún wó mọ́. Gbogbo ohun tó dorí kodò nínú ayé wa. Gbogbo ohun tó dorí kodò nínú iṣẹ́ wa. Gbogbo ohun tó dorí kodò lójú ọ̀nà wa. Èmi mọ̀ pé tẹ́ bá gbé dìde ó kò tún wó mọ́. Olúwa, mò ń bẹ̀ ọ́ o, má jẹ́ káyé dá wa légbò tí ó ní jìnnà. Olúwa, mò ń bẹ̀ ọ́ o, má jẹ́ káyé dá wa légbò tí ó ní jìnnà. Èmi ò mọ̀gbà tí wọ́n bí mi sáyé. Èmi ò mọ̀gbà tí òbí lóyún mi. Wọ́lá pé mi ò mọ̀gbà, má jẹ́ ń jìyà tèmi ò mọ̀gbà.
Hey.
Èmi ò mọ̀gbà tí wọ́n bí mi sáyé.
Ẹ̀mí àwọn wòlíì.
Èmi ò mọ̀gbà tí òbí lóyún mi. Wọ́lá pé mi ò mọ̀gbà, má jẹ́ ń jìyà tèmi ò mọ̀gbà. Akansalika, akansalika rẹ̀, ọba tó bójú Fáráò bolẹ̀.
Ọba tó bójú Fáráò bolẹ̀.
Akansalika rẹ̀, ọba onímájẹ̀mú òdodo. Ìjà ló ra dìníwó dìní asọ́bì ní ọ̀nìwò nìyà. Èjìrí àwo dẹ̀ni wọ́ sọ́ọ́dí ní ẹ̀wúbì ni. Mí ní wùmí ní wùmí ní sọ́. Èdì ní àwo pẹ̀dì ní ẹ̀dì ní àṣẹ̀dí ní àwo bì ní àzínì. Wíjàrò bẹ̀nìbẹ̀nì wọ́ bì ní ọ̀sọ́ bì ní. Gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ pátápátá jàró. Ẹ ò ní fẹ́ kún parí ọdún mi.
Àmín Jésù.
Wíjàró mo ní ra pósí tuntun fún yín. Àjàrò bàná dìní àkó àdíníwó. Wíjàró wíjàró bàní. Gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́. Èjìrí àwo dẹ̀nìdẹ̀nì wọ́. Níní wùmí ní wùmí ní wá síbi ní àkó àbíní. Àsán tí ò gbógun ò ní ṣe yín.
Àmín Jésù.
Jalo rabina sẹ́bi ní wúkú àdíníyà. Mẹ́dínú mẹ́dínú mẹ́díní sábíní. Wíjàró bìnìbìnì wọ́ bìnìbìnì sọ. Èjìrí àwo bìnìbìnì ọ́nìní ayé bìnì wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí ojú má tì wá mi jàró bànà. Mi zàró bìnì wọ́. Mi jàró bànà. Ojú òní tì yín.
Àmín.
Èjìrí àwo dàní sábìnì wọ́.
Ẹ ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ mu, ẹ ò ní tọrọ ná. Ejiri àwo bẹ̀nibẹ̀ni sọ, bẹ̀nibẹ̀ni nà, bìnìbìnì akó bìnì yá ní ìwú ní.
Hey.
Mẹ́nu wù mẹ́ni wù mẹ́ni sọ, mẹ́dìrì wù mìdìrì sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, mi járó bì ní, ẹ̀yin ò ní lọ sẹ́yìn, mi járó.
Àmín, ó ní ẹ̀ ní lọ sẹ́yìn.
Ediri àwo bìnìbìnì sọ, mini wù mí ní wù mí ní jébì ní wọ́ọ̀dì ní akọ àbí ní ayì ní àwò bì ní mẹ̀rọ àwo dì ní wá sẹ̀.
Aya màlíkà yá dàbà.
Ìjàró bìnì wọ́ bìnì sọ́ bìnì yá dì ní akọ àdídì ní yá bìnì wọ́. Èjìrí àwo dì ní àdì ní sẹ̀bí ní wà kó bí ní yá dì ní wọ́. Márùn àwo mẹ́rù àní wà tí bí ní yá jìrìwó dì ní sọ́ mí ní wọ́ mi ní sọ́ mi ní wó ẹ̀jì ní wọ́ àjì ní sọ́ bí ní mi jàró mi jàró bí ní.
Nǹkan gbẹ́nu ọmọ yìí sà.
Bí ní àdì ní mi jàró sẹ́ni sẹ́ni sọ́ bí ní. Ọlọ́run Adémọ́lá, ìwọ sì máa tẹ̀síwájú lọ ní àjírí àwo ẹjírí àwo sẹ̀dí níwó, ìwọ sì ní lọ sẹ́yìn mọ́. Mi jàró bànà àdínníwó, mi jàró bì ní sọ́, mi jàró, ẹ ò ní sunkún lórí ọmọ, mi jàró bì ní akọ àdínníwó.
Ayé wà kú tí
Ẹni àrà mi nà wá akọ àdínníyà ní wú mìníwú mìníwú mìníwú, ẹ ò sì ní fojú sunkún ọkọ.
Àmín o.
Àjíríàwó bìnìbìnì wọ́ bìnìbìnì sọ mìníwú mìníwú mìníwú, bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú ti àwọn ọ̀tá wa máa járó bìnì sọ bìnì ẹ̀dírí àwo bìnì àwo bìnì ásì bìnì ẹ̀mí ní àwo jìnnìjìnnì wọ́ bìnì sọ bìnì èmi ní wo mìrì wo mìrì sọ jìrìjìrì jìrì wọ́wọ́ sẹ̀bi àwo bìnì.
Hey! Hey!
Mìjàró bìnì mìjàró bani sọ mìjàró bìnìbìnì, ẹ̀yẹ́ sì máa tẹ àwọn ọ̀tá yín lọ ni.
Àmín.
Mìjàró bani mìjàró bìnì sọ, ẹ̀yin ò sì ní sórí ibú. Mìjàró dání wó bìnì wó dìní wó, ẹ̀yin ò sì ní ya wèrè ọ̀sán gan. Èjìrí àwo bànìbànì wọ́ bànìbànì sọ, mìjàró mìjàró mìjà sọ, mo ní ra kókó tuntun fún yín.
Àmín.
Mìjàró bìnì, ẹ ò sì ní rógun mọ́ṣúárì àjàró bani mìjàró mìjàró bìnìbìnì sọ bìnìbìnì wó. Ah, Ọlọ́run Moses Orímọládé ọba tún wà láṣẹ ìbàrẹ̀ èjìrí àwo dìní wó dẹni sọ bìnì mẹ́rìwó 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 jìrìwó jìrìwó bìnì àṣẹ bìnì wà kó bìnì jìrì àṣẹ
Ó yá, gbàdúrà fáwọn yẹn.
Ẹ ò ní kó.
Gbàdúrà fún mọ́mì tí wọ́n ràn yín lọ́wọ́ pé kán kọ́lé fún yín.
Mi sára bìnì, ẹ ó máa ṣoríire lọ ní.
Àmín.
Ayé yóò ní bàjẹ́.
Àmín.
Ayé yóò máa dùn bí oyin ní.
Láì ṣe pé gòkè ẹ̀mí.
Ẹ lálùbáríkà, ẹ ṣoríire, ẹ lówó lọ́wọ́, ẹ débi gíga, ẹ débi táwọn ẹgbẹ́ ń ti ń ga, ẹ ò ní jábọ́. Ẹ ti wà lókèké, ẹ ní jábọ́. Ẹ ti wà níwájú wájú, ẹ ní lọ sẹ́yìn mọ́. Ọwọ́ ọ̀tá ò ní ká yín, ọwọ́ ọ̀tá ò ní ká yín. Mí járóbì ni, ẹ ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu, ẹ ò ní tọrọ ná, ẹ ò ní ya wèrè ọ̀sán gan.
Àmín.
Mo ò ní rakósí tuntun fún yín.
Àmín.
Ẹ ò ní rogun mọ́ṣúárì àdínóbì ni. Ọlọ́run sì sọ yín ní Ọlọ́run sọ yín ní arúgbó wòlíì àjàrò bànà.
Àmín. Ah, ọmọ ìwà àjẹyàn mọ̀mọ́ tí jẹ́ ọkọ̀ pray fún gbogbo àwa tá a ti dìde sí àwọn fámìlì yìí. Mo gbàdúrà fún wa, ibi ẹ ti mówó ibẹ̀ ò ní í gbẹ o.
Àmín Jésù.
Today is 2nd of February. Wọ́n máa kó sínú ilé yìí kí n tó ṣe program 29 and 1st of March, 29 February and 1st of March ní UK tá à ń bọ̀ níparí oṣù. Ẹ̀yin UK ṣe ti múra lẹ̀? Thamesmead abalẹ̀ sí UK 29, aago 5 rọ̀lẹ́ ní 5 p.m. daily to 10 p.m. daily. Àánú ọmọ jáde sà. Gbogbo ẹ̀yin tí ayé sọ pé asán lẹ́sẹ̀ lọ́dún yìí, pé kò sógo, pé kò sáṣeyọrí fún yín lọ́dún yìí, lórúkọ Jésù Kristi, Ẹni ó sọ bẹ́ẹ̀ yóò fi ọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Àánú májẹ̀mú yóò bá yín rìnrìn àjò ọdún yìí. So ẹ̀yin tí Ọlọ́run ti kọ́kọ́ lò fún wọn, tẹ́ ẹ kọ́kọ́ ti gbérànlọ́wọ́ dìde fún wọn, mo gbàdúrà, ẹ ò ní ṣaláìní. Olúwa mi yóò san fún yín. Màmá tó wá gbéra wọn dìde pé, "Daddy, mo fẹ́ kọ́lé fún wọn." Ẹ má disturb àwọn èèyàn. Mo fẹ́ èmi gángan ìrírú ẹ̀rí láyé. Èmi mo fẹ́ ẹ wá àbẹ́ ẹ̀ mọ́ tá à ń sọ. Èmi mo fẹ́ kọ́lé. Ọ̀tọ̀ ni pé ẹjẹ́ á kọ́lé, ọ̀tọ̀ ni pé ẹjẹ́ á máa dáwó, ọ̀tọ̀ ni pé kí ló wà nílẹ̀, kí la lè fi kún, ọ̀tọ̀ ni pé sà àti ntẹ́ ló wà nílẹ̀ àti kíní ẹgbẹ́ ẹgbẹ́. Èmi mo fẹ́ kọ́lé. Ah! Aláàánú tó tó ẹrù rẹ̀ gbé, màmá olóore tó tó ẹrù rẹ̀ gbé, sóòṣìà rẹ̀, ó yẹ lọ pàdé o.
Àmín Jésù.
Olóore tó tó ẹrù rẹ̀ gbé, ẹ lọ pàdé o. Aláàánú tó tó ẹrù rẹ̀ gbé, ẹ lọ pàdé. Ẹni tó máa pàdé tí ìyà ó fi tán lọ́rọ̀ rẹ̀.
Jésù.
Abẹ́ mọ́ tá a sọ ni kan dúró fanẹ́ dúró, three bedroom flat, three bedroom, and ti send 4 million.
Ó ti wá.
Tá a bá dúró ṣẹ́jú díẹ̀ sí, wọ́n mọ̀ kó material wọlé. Ẹni tí ó ràn ọ́ lọ́wọ́, oṣù ilẹ̀ máa pàdé.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ ní church Sunday, make sure pé o get anointing oil dání ní Sunday, first Sunday. Àdúrà májẹ̀mú wà níbí Sunday pẹ̀lú ọ̀rọ̀ agbára. Ẹnìkan níbo lòun ṣe mọ church yín? Déwo Road. Ó bá Déwo Road, wọ́n mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá, Ìwó Road, Ìbàdàn ni o. Déwo Road, kó wọ́n mọ́tò Ẹgbẹ́dá, drop lẹ́gbẹ́dá, fònà méjèèjì, sọ pé òun làgbàlá Gabriel. Ó tán, sọ pé òun làgbàlá Gabriel. Mọ̀mọ́ tí Ọlọ́run lò fún wọn, ẹ ò ní táwọ́ ná.
Àmín Jésù.
Màmá yìí, ibi tọ́rọ̀ tí ń nà kù sí, ọ̀run yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù ló wa.
Àmín. Àmín.
Ọmọ mẹ́fà ni wọ́n bí, opó dẹ̀ ni. Ó mo fi sọ fún wa ń jẹta pé mọ́ sọ pé ó bímọ mẹ́fà, ó yí Ọlọ́run. Normally, ó yẹ kéèyàn ṣètò àti bímọ láyé. Ẹ̀bọ́n lọ́n bá ṣe lẹ́yìn òrìn ni ó ṣe rìn. Káná ti ṣẹ́yìn ọmọ ìdànù ńkọ́, bá ń gbójú ẹ̀. Káná ti ṣẹ́yìn ìdànù ńkọ́. Àsọ̀hún gẹ́gẹ́ ló máa mú káànú wọlé. I think it's the third born, right?
Bẹ́ẹ̀ni.
Àbílẹ̀ kẹta.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ah, màmá, àánú wà o, àánú wà o. Ah, pé donation fún létọ́ ń kọ́ o, just to let us know. Then number one, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tọ́lọ́run ti lò ìrànlọ́wọ́ yín gangan. Títí àárọ̀ yìí làwọn èèyàn ń pè mí pé, "Daddy, a fẹ́ ṣe nǹkan fọ́mọ yìí." Àwọn kan láǹfẹ́ sponsor school ẹ̀. Àwọn èèyàn ti ẹ̀ pè gan lórí ọ̀rọ̀ ọmọ yìí. Mi ti ẹ̀ rántí àwọn tó pè gan mọ́. Ọmọ yìí, ọmọ ológo ni, wàá mú ìránṣẹ́.
Àmín Jésù.
Ìgbà tí mo wá aṣọ ẹlẹ́gbẹ́ top tea náà kọ, top tea náà kọ sára aṣọ ẹ̀. Àwọn kan ti wá ń comment pé, "Daddy, ẹ̀ ń bọ̀ làwọn top tea wà kí wọ́n kọ́ fọmọ ìṣe ambassador top tea." Wọ́n ti polówó yín o, ẹ ti ló kọ tẹ́lẹ̀, so ilé tún hard, ilé tún máa rìn jù lọ o. So ẹ wá fọmọ ìṣe ambassador o. Ọmọ yìí ológo ni, wòlíì Ọlọ́run ni. Bọ̀bọ̀dá ìran ọmọ tí ìran rẹ̀ ó ṣẹ ni. Sàmì, ìran rẹ̀ ó ṣẹ láyé.
Àmín Jésù.
So let's look at the outcome of this house, of this building where we are. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe é láàrin ọjọ́ mélòó kan sìn, ó mọ̀ gbọ́ afẹ́ kan o. So Ọlọ́run ti parí iṣẹ́ already. Mọ̀mọ́ yẹn fẹ́ ṣe single handedly, single handedly. So ó rí i pé Àgbàlá Gabriel kọ́ ní kọ́lé fún yẹn, orí pọ́lọ́run ni tá ń kọ́lé fún wọn, tá ń kọ́lé fún wọn. Ọlọ́wọ́ gbọ́ wọn náà gẹ́gẹ́ bí pé ìwọ gómọ̀ kọ́lé fún yẹn. Àá ti kọ́ ń pa àwọn kan pé wọ́n kọ́lé láyé. Eléyìí sọ̀rọ̀ pé ẹ̀sán kọ́lé kí ni nǹkan ìwọ̀n àná ilé ò tún ṣe pé ẹ dáwó kọ mi ìrírú ẹ̀ nígbà tí bẹ̀rẹ̀ kínní yìí tí Ọlọ́run ti ń lò mí fún yàn. Kèé ṣẹlẹ̀ rí kẹ́nìkan sọ pé, "Daddy, èmi nìkan fẹ́ kọ́lé." Kèé ṣe yàrá kan o, ojúlé kankan o, àbẹ́ ẹ̀ mọ́ tán sọ ni. Ẹni tó ṣiṣẹ́ gan tíra ẹ̀ kó wọn bí dá ó lọ́dún 6 ò tó kọ tán, kẹ́nìkan wá dìde kó ní màá kọ́ fún wọn. Oore ńlá, àánú ńlá. Sàmí, ilé rẹ ló máa wọ̀ báyìí.
Àmín Jésù.
So let's look at the outcome of this house. Ẹ kàn máa congratulate wọn. Ẹ share ẹ. Eléyìí ni kò share jù torí oore ò wọlé tiẹ̀. Gbogbo ọwọ́ tó share ẹ, lọ kọ sílẹ̀ bó ṣe share ẹ.
Àánú wọlé ẹ. Bó ṣe fi ọwọ́ ẹ ṣí àyẹn, àánú wọlé ẹ. Àjọ sí ilé eléyìí ni.
Àmín.
Màmá yẹn ní kán kọ́lé yẹn, kán dẹ̀ yọ ṣọ́ọ̀bù. Ògo ní fọlọ́run.
Hallelujah.
Mọ́mí, ẹ ṣé o, torí àwọn náà ń wò wá lọ́wọ́. Ẹ ṣé máa o, ẹ kí wọn.
Mummy, ẹ ṣé máa o. Mummy, ẹ ṣé o.
Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn.
Mummy, ẹ ṣé o.
The Lord bless you. Ẹni jábọ̀ o. Ìyanu yìí ò ní dojúrú o. Òkè òkè lẹ́ẹ̀ma lọ.
Dúpẹ́, mummy o.
Ẹni sáré máa bọ̀ ọkọ̀ o. The Lord bless you.
Mummy o.
Ẹni kú bọ́ tayọ̀ o.
Ẹni púpọ̀ tayọ̀ ìnira.
Ẹ̀yin ò bá wa kí wọn ni.
Ẹ gbé sí ìmọ̀ mummy, ẹ ṣé o.
Jẹ́ ká náà bá wa kí wọn.
Ní tán lọ́wọ́ yín o. Àánú ó dùn tí yín o. Ẹ ṣé o, mummy. Ẹ ṣé gan o. Ẹ ṣé o.
Ẹ ṣé máa o. Ẹ ṣé mo dúpẹ́.
Ah! Àánú ńlá jẹ́mi náà pàdé ẹnìkan. Ẹ wá gbà ń bí ẹwà, Ọlọ́run jẹ́ ń pàdé ẹnìkan. Májẹ̀mú tó ṣílẹ̀kùn àárọ̀ yìí, májẹ̀mú àjíǹde, mú mi pàdé ẹnìkan. Ẹnìkan péré tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, ó kọjá pàǹdáwó kọ́lé fún ẹnìkan. Ẹ̀kẹ́ màmá ṣíà, Olúwa jẹ́ ń pàdé ẹnìkan lóṣù yìí tí ó nu omijé mi nù. Àdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Ẹni tó máa pàdé tíyà ó fi tán, ẹni tó máa pàdé tí òṣì ó fi tán lọ́rùn ẹ̀, ẹni tó pàdé tí ẹkún ó fi tán, ó yẹ lọ pàdé.
Àmín Jésù.
Aya ilẹ̀ sí wọn lórúkọ ti bàbá, tí ọmọ, tí ẹ̀mí mọ́.
Àmín.
Ilẹ̀ yìí ó gbọ́dọ̀ gbàbọ̀dé fún wọn o.
Àmín Jésù.
Ló kán gbórí rẹ ṣe rere, kán gbórí ẹ kí wọ́n tayọ, kán rí àánú gbà.
Àmín Jésù.
Gbogbo ọwọ́ tó wá ń wò táyì náà fẹ́ rù nǹkan báyìí, ire wọlé ẹ, àánú wọlé ẹ, ìgbéga wọlé ẹ, àṣì ọ̀run mu kò yí padà. Jésù Olúwa wa. Ẹ wo ọ̀gá bíríkìlẹ̀yà, ẹ sọ jígà sílẹ̀, a fẹ́ kó wọ bí níparí oṣù. A kó wọ bí kí n tó travel lọ UK. UK ṣe múra lẹ̀, 2 days crusade. A wọ UK 28, 29, a wọ UK. So 29 ní program, 29 February and 1st of March, 5 rọ̀lẹ́ ni ẹ̀yin ará UK. Ẹ̀gbọ́n táwọn Amẹ́ríkà sọ, wọ́n ní gbé òní ó kà wá náà, ẹ̀yin náà lọ́ máa múra lẹ̀. Canada ní máa múra lẹ̀ báyìí bẹ́ẹ̀. Oṣù yìí UK ni oṣù yìí, ọ̀run ti stamp ẹ̀. A dẹ̀ ń lọ Jordan ní June, à ń lọ sí Jordan ní June. Jordan, ẹ̀yin tí a jọ lọ gbàdúrà májẹ̀mú ní Jordan, tó rà máa dé Red Sea, á dé etí òkun pupa, ibi tí Pharaoh ṣègbè sí, gbogbo bẹ̀ la máa dé tá a ti gbàdúrà. So ẹ̀yin tí ẹ fẹ́ lọ Jordan, so pè sórí 07054900751. À ń lọ Jordan ní 5th of June. Jordan, àjọ ń lọ ní mọ̀mọ́, èmi àti ẹjọ́ ń lọ ní onílò àdúrà májẹ̀mú. Àní kí májẹ̀mú pàdé májẹ̀mú, kí rin kan rin, kíkan ó tẹ̀ fún kan, kí májẹ̀mú kan májẹ̀mú, kíkan gbé kan mì. Ee, agbára tó lóun ó tún dá ọ dúró lọ́dún yìí, ilẹ̀ ó mì lójijì. So ẹ lọ múra lẹ̀, ọdún yìí ọdún ìṣe rere ni. So UK, ẹ múra. Ìrọ̀lẹ́, mo fẹ́ ní ìrọ̀lẹ́ òní, kì í sí ìrọ̀lẹ́ òní o, on the 29th of February, ìrọ̀lẹ́ ni o, ní 29 February, Thamesmead, Thamesmead. So lọ múra lẹ̀. Ẹ ti rí flyer rẹ̀, màá tún post flyer rẹ̀ kó save address yẹn. O gbọ́dọ̀ mọ́ wà ń bẹ́ mọ̀mọ́, tó bá wà ń bẹ́, èmi àti ó jà, ó ti mọ̀ ẹ̀ á jà tó bá wà ń bẹ́. Ìjà Jésù náà ni, ìjà ìfẹ́ náà ni. God bless you. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Tó bá dìrọ̀lẹ́, àtúnṣe láì fún wọn ká lè wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ náà rẹ̀ dí o. Àwa kọ́, Ọlọ́run ni. Àwa kọ́, Ọlọ́run. So ibi ni wọ́n rò sí wa, ire ló já sí. Ẹ ó ra àánú gbà. Ẹ dúpẹ́ ká máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹni tó fún, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Ẹni tẹ́ o, ẹni jábọ́ o, ẹni ṣìṣe o, ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní dé bá yín, èdè ò ní mú yín o.